Eléyìí mà tún gbẹnu tán, ó mà ti ń di woro sí woro, ó máa ń di woro sí woro. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ dìde. Ẹ̀yin àgbààgbà, ẹ bá wa yanjú ọ̀rọ̀ yìí, ẹ bá wa yanjú ẹ. Ẹ má jẹ́ kó di nǹkan tí àwọn ọ̀dọ́ méjì á máa kọjú ìjà láti para wọn lórí ọ̀rọ̀ tó ń lọ yìí náà ní o, lórí ọ̀rọ̀ ilẹ̀ Ọ̀yọ́ àti àwọn bàbá wa Aláàfin tí gbogbo ẹ̀ dá gbùgbùgbùgbùgbù, tó ń dàrú gbùgbùgbùgbù yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí o. Àròlé bínú tán, ó faraya, ó fárígá, ó tutọ́ sókè, ó fojú gbà á lórí àwọn ọ̀rọ̀ kan tí ò tẹ́ lọ́rùn nípa ọ̀rọ̀ tí ó ń lọ yìí, nípa ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ pẹ̀lú bàbá wa Májàsọ́lá Ìgbòho Ṣà, ọmọ Aládìkún. Ẹ jẹ́ ká jọ gbọ́ Àròlé bínú tán.
Ààrẹ Admoruf, ẹ má bínú, mo rí pé mo máa lo èdè kan fún yín, mo máa lo èdè kan fún yín. Ìdí tí mo dẹ̀ fi máa lo èdè tí mo fẹ́ lò yìí fún yín, mo jókòó, mo wòye gbogbo ọ̀rọ̀ tí ẹ ti ń sọ. Mo wá jókòó, mo wá rí nírìí wípé ó dà pé làákàyè yín ó kù díẹ̀ káàtó. Ẹ ní làákàyè lọ títí. Ẹ má bínú dóná, ẹ̀yin náà lo vulgar language lórí program yín, ẹ ṣépè ẹgbà tẹ́tẹ́ pé sọ́mọ àlè ni olóyè gan, sọ́mọ àlè ni. Mo rí gbogbo tóun tẹ́ ẹ lò, kò yẹ kẹ́mi gan pọ́n yín lé. Tó wáyé pé mo mọ orúkọ yín ló yẹ kí n máa la orúkọ mọ́ yín lórí ni, ṣùgbọ́n àdàgbàtà pé mo fẹ́ bá yín jà, mi ì fẹ́ bá yín jà rárá, torí pé ẹ ṣe wá lóore, oore gidi lẹ́yìn ará Ọ̀yọ́ lẹ ṣe gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Ìdí tẹ́ fi ṣe wá lóore, màá bọ̀rọ̀ débẹ̀. Ṣé rí ìdí tí mo sọ pé ẹ ní làákàyè, tí mo sọ pé làákàyè yín ò kún, màá fi fídíò kan tún wọ̀nyí ń sìn lára fídíò tẹ́ ṣe jáde. Màá wá pe àkíyèsí yín sáwọn kọ̀ọ̀kan tẹ́ sọ. So làákàyè tí mo lẹ́ẹ̀ níyẹn, màá wá fẹ́ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ wá wò pé ṣé mo fi bú yín ni àbí mo sọ nǹkan gangan tiẹ̀. Now, màá fún yín ní fídíò yìí, màá wá béèrè pé ṣé ẹ̀yin lẹ ṣe fídíò yìí jáde ni, àbí ńgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ṣé mi ò dòná, mi ì mọ̀ bóyá ẹ̀ mú nǹkan, mi ì mọ̀ bóyá ẹ̀ mú, tó bá yẹ pé ẹ̀ mú nǹkan ni, àbá sọ pé bóyá ẹ ti kọ́kọ́ fa nǹkan yó, ó ti yé yín, ẹ ti mú nǹkan kó tó di pé ẹ sọ̀rọ̀ yìí. Bẹ̀ mi ojú yín tí mo máa wò yẹn, ojú yín gentle, so ká tẹ̀gbà pé ẹ̀ ń fa wàhálà, ẹ̀ dógun lẹ̀ nílẹ̀ kóòtù òjìrè o, ṣùgbọ́n ojú tá a rí yẹn, mi ò rí nírìí ẹni tó mú nǹkan, so mi ní lò bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n mi rò pé làákàyè yín ò kún, ẹ ní làákàyè sà, ẹ ní làákàyè. Now, ẹ jẹ́ sáré fi fídíò yìí hàn yín. Lo àwọn language kan, ẹ ṣọ́mọ àlè ní olóyè Ìgbòho ní, ṣọ́mọ àlè ní, sórí ẹ̀yin people yìí dàrú ní, sórí ẹ̀yin kinní kan dàrú ní. Mọ̀ pé gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ náà lẹ̀ ń kó papọ̀, ẹ̀ á wà lára àwọn tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sí, ṣùgbọ́n àwa mọ̀ pé gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń ṣe yẹn, ẹ̀ ní làákàyè ni. Tó yẹ pé tẹ́ bá ní làákàyè ni, ẹ ní máa ṣépè ṣe program, ẹ nídìí ẹ kẹ́kọ̀ọ́ jẹ́ ká sọ̀rọ̀ káwọn èèyàn gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ ni, kò nídìí pé ẹ̀ ń ṣépè. Now, ṣé ti rí pé ẹ ní làákàyè? Now, nínú fídíò yín tẹ́ ẹ jáde síta ń sè, tẹ́ ẹ ń bú rẹ́kẹrẹ́kẹ́, tẹ́ ẹ ń soríṣiríṣi ọ̀rọ̀, kí tẹ̀ tó lọ nínú ọ̀rọ̀ yẹn, ẹ̀yin ọmọ kóòtù òjire, ẹ má bínú sí mi. Ẹ rí i pé mo ṣe fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mo ní ogun ti tán, kò sógun mọ́, kò síjà mọ́, kò sọ́tẹ̀ mọ́ o. Bàbá wo lóye ọmọ Adéyẹmọ ti pè mí o, ó ti ṣe o, kí gbogbo wa ká ṣe kí ni o, ká dákẹ́. Ẹ rí i pé lẹ́yìn ìgbà yẹn mi ò padà tún gbé ní fídíò mọ́, mo focus. Ṣùgbọ́n ṣe eré léyìí tí mo wá rí tí ààrẹ Admoruf tó wá ṣe níjẹta, ǹjẹ́ mọ̀ pé àwọn ará Ọ̀yọ́ gan fúnra wọn, wọ́n ti padà ṣe voice note jáde, wọ́n ti padà ṣe voice note jáde pé ẹ náà ń sìn o, àwọn tó fẹ́ padà sínú Yorùbá Nation, wọ́n fẹ́ máa ṣe Yorùbá Nation lọ o. Màá gbé yín débẹ̀. Ẹ jẹ́ sáré gbá brọ́dà mi, ẹ jẹ́ sáré gbá wọn lọ́rọ̀ kékeré.
Torí pé wọ́n gbá everybody lọ́rọ̀ lórí kíní wọn. Olórí burúkú, ṣé ẹ̀yin guys ṣí ere ní? Ṣé ẹ̀yà wèrè ní? Ṣọmọ àlè ní Ìgbòho ní? Ṣé ó ta bàbá ẹ̀, ó tà fún Ọ̀ọ̀ni of Ifẹ̀? Ààrẹ Admoruf, ṣe bí the same ẹnu ẹ̀ yìí ló fi sọ ní sọ pé olóyè ọmọ Adéyẹmọ tó ń fi ẹnu àbùkù tó fi ń sọ̀rọ̀ sí yìí, ṣebí ẹnu the same ẹnu ẹ̀ yìí ló fi sọ pé ó ju Ọ̀ọ̀ni, ó ju Aláàfin Ọ̀yọ́ lọ. Ìdí tí mo fi sọ pé ò ní làákàyè nìyẹn. In fact, kórí ó tóbi kọ́ ni pé bóyá kéèyàn ní làákàyè. Orí lè tóbi, ṣùgbọ́n làákàyè tó máa wà bẹ́ẹ̀ ó máa lágbára gan. Èmi believe pé tó máa jáde lẹ́nu yín máa ṣe làákàyè pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ ti sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó bẹ́ẹ̀. Mo wá rí pé ẹ ní làákàyè sà, mo rí pé ẹ ní làákàyè. Gbogbo àwọn àgbààgbà ń gbìyànjú láti pẹ̀rọ̀ sí ilẹ̀ kóòtù òjíire, láti make sure pé ilẹ̀ yìí yóò kò síjà láàrin Aláàfin, kò síjà ní kínní. Àwọn àgbààgbà ti dìde, wọ́n ń gbègbèsẹ̀ láti make sure pé ìjà yìí parí. Ó dẹ̀ tún bọ́ sórí agbágbé, ó dẹ̀ jump sórí kámẹ́rà, ó dẹ̀ ń soríṣiríṣi ọ̀rọ̀. Ẹ̀ṣọ́ máa lè ní Sunday Igboho yẹn ni ó lọ ta bàbá ẹ̀ fàlà ẹ̀ fún Ọ̀ọ̀ni of Ifẹ̀, ó lọ ṣe gbá, ó lọ ṣàwo, ẹ ṣe ń ṣí ere ní ṣe ẹ̀ mọ bó ṣe ń lọ ní. Ẹ wo gbogbo ọ̀rọ̀ táwọn àgbààgbà dẹ̀ wà tí wọ́n ń gbìyànjú láti make sure pé àtọ̀yọ́ àti Ilé-Ifẹ̀ àti gbogbo àwa gbọ́tájọ́mọ Oòduà, ìrẹ́pọ̀ àti ìlọsíwájú ó bá wa. Fúlàní ń pa wá lọ́tùn lósì, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ you are still continue láti máa dá ogun àtọ̀tẹ̀ sílẹ̀. Ẹnu ẹ̀ yìí ló fi sọ pé ẹnu the same ẹnu ẹ̀ tó fi ń sọ̀rọ̀, tó fi ń bú bàbá olóyè, tó fi ń ṣoríṣiríṣi, the same ẹnu yìí ló fi ń sọ pé olóyè ọmọ Adéyẹmọ o, ó ju Ọ̀nìrìṣà lọ o, ó ju Aláàfin Ọ̀yọ́ lọ o, ó ju Alákẹ́tù lọ o, ó ju ọba Olúwo lọ o. The same ẹnu ẹ̀ yìí ló fi sọ náà. Brother yóò ṣe làákàyè, ẹ má bínú. Eléyìí ṣe pé àbò fi ń bú yín o, kẹ́ bá òkú bá mò ń bú yín ni. No, téèyàn ò bá ṣe làákàyè, ó ní nǹkan tí Yorùbá tó rúwò débẹ̀, wọ́n máa observe ẹni yẹn ni, wọ́n máa wò ó pé, "Ah, bọ̀bọ́ yìí ò lọ́pọlọ." Kì í ṣe pé wọ́n fi bú bẹ́ẹ̀ tí nǹkan tẹ́nìyẹn ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ náà fi wò pé àwọ̀ yìí ò lọ́pọlọ, because wọ́n expect pé kì í ṣe nǹkan tó yẹ kó ṣe nìyẹn. Kì í ṣe eléyìí ò ṣe èbú mi ò tó láti bú yín pé ah, ò ṣe làákàyè, bẹ́ẹ̀ mo kàn jókòó wo gbogbo fídíò yín, mo wá rí i pé result, èsì àbájáde gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe, ẹ̀ ní làákàyè, ẹ̀ ní làákàyè rárá rárá. Yorùbá máa ń sọ̀rọ̀ yẹn, wọ́n ní àgbà ò kọ́gbọ́n. Èmi náà ṣẹ̀ wá rí ọ̀dọ̀ yín ni mo ṣẹ̀ tí wá mọ̀ pé àgbà yín ò kọ́gbọ́n rárá. Àwọn àgbààgbà gbogbo wa, èmi àrólé, mo ṣètò wọ́n pè ẹbí bí méjì náà pè mí sí mítì pé, "Àrólé, dákun, àwọn ẹja fi kíní lẹ̀ fáwọn àgbààgbà." Olóyè tún pè, ó tún pè sórí show, lórí show mi. Mo ní láti dìde lọ gbé bàbá yẹn ní bá mi ṣáà máa bẹ gbogbo ọmọ kóòtù òjíire pé èmi àti bàbá mi àti parí ẹ̀. Ìwọ tún padà tún jáde again. Wo bó ṣe approach olóyè, bó ṣe ṣe everything, wo bó ṣe ṣe gbogbo nǹkan. And the same ìwọ yìí náà sì ọ̀rọ̀ ikú bàbá ọba, wọ́n sì ń sọ pé ká jèkúrú kó tán. Ó dẹ̀ tún fọwọ́ méjèèjì sáwo. Àtọmọ Ọ̀yọ́, àtọmọ Ilé Ifẹ̀, ṣé àkíṣọmọ ìyá, àkíṣọmọ bàbá mọ́ ni? Why ta fi gbọ́dọ̀ máa bára wa jàgùdó ná? Ojú àṣírí tú o, mo mọ̀, mo ń bọ̀ lórí ìyẹn. Mo sì ní ọ̀rọ̀ láti bá gbogbo ọmọ kóòtù òjìrè sọ lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ó ní olóyè o, ó lọ ta bàbá ẹ̀ fún Ọọ̀ni Ifẹ̀, ó lọ ta bàbá ẹ̀ fún Ọọ̀ni Ifẹ̀, but the same ẹnu ló fi sọ pé olóyè o kì í ṣẹgbẹ́ Aláàfin Ọ̀yọ́, pé ó ju Aláàfin Ọ̀yọ́ lọ, pé gbogbo ẹnu ló fi sọ pé ká gbé kiri, ká pín kiri. Ìgbọ́dún 5 tán lọ́wọ́ mi, tèmi náà bá sọ èjì mi, tí n bá sọ èjì mi, ò lè pé o ò tẹ̀lé, o ò lè ọdún 3 tó bá máa gbà lọ́wọ́ mi díẹ̀ náà ni ká tẹ̀ fi ọjọ́ orí lẹ̀. Àgbà yín ò ṣe làákàyè rárá. Ẹ bá tiẹ̀ fọdún 10 jù mí, kẹ́ fi 30 years jù mí, pẹ̀lú gbogbo ìwà tẹ́ ń wù yẹ, ẹ̀ ní làákàyè. But làákàyè bí tí bó ti wù kó mọ, ẹ̀ ní rárá. Gbogbo wa yìí láti jáde ta gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ Láti ní bàbá wo olóyè ti pè pé ẹjẹ́ àparí kínní. Mo dẹ̀ tún jáde, mo ṣe program yẹn, kódà mo tún gé program yẹn kó lè dọ́dọ̀ yìí, kẹ́ lè mọ̀ pé everything o, ká sort it out, kí kó gun omi, kó gun ó sinmi, kí gbogbo ẹ̀ ṣe, àti bàbá wa Láàfin àti bàbá wa Onírìṣà, kó parí ìjà, kí gbogbo ẹ̀ máa lọ síwájú, ká lè fèsì ogun tó ń jà wá gangan gangan gangan. Àwọn Fúlàní ń pa everybody ń sìn. Abúlé bíi 15 náà ti sọdá oró. Mo ní ìyẹn ní kẹjá face, but still yet ẹ sì tún jáde, ẹ sì tún ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tẹ́tẹ̀ wá ń sọ gan, kì í ṣe ọ̀rọ̀ rárá, kò mú làákàyè kankan wá. Kẹ́ẹ̀dẹ̀ ṣe program 2 hours, 2 hours yẹn, kẹ́ẹ̀dẹ̀ máa fi ṣépè, kẹ́ẹ̀ máa fi pèèyàn kọ́ lọ́mọ àlè, kẹ́ẹ̀ máa fi ṣe oríṣiríṣi. Ẹ tún sọnù ọ̀rọ̀ yín pé ẹ lè fi ẹnu àbùkù, ẹ lè fi sọ̀rọ̀ ìlú Ìbàdàn, ṣùgbọ́n ẹ lè fi ẹnu àbùkù yín yẹn, ẹ lè fi sọ̀rọ̀ Ilé Ifẹ̀. Táwọn ará tẹ bá béèrè lọ́wọ́ bàbá wa Ládọjà pé ibo náà ti ṣẹ̀wá wá, ní Ilé Ifẹ̀ ni. Bẹ̀tẹ̀ yín sọ́nbẹ̀ pé ẹ Ọ̀yọ́ Ìbàdàn, ẹ fẹ́ fi ẹnu àbùkù sọ̀rọ̀ ìlú Ìbàdàn, ṣùgbọ́n ẹ lè máa fi ọ̀rọ̀ àbùkù sọ orírun wa. Àbá àti ẹ̀jọ́ ọmọ Bàtálá, àbá àjọmọ Ṣàngó, àbá àjọmọ ẹni wí, ọmọ ọkọmọ ìbáwùká tiẹ̀ jẹ́, ẹ̀bá àti ẹ̀ṣọ́ ọmọ Odùduwà, gbogbo alámọ̀ pé Ilé Ifẹ̀ láti wá. Bẹ̀tẹ̀ yín ò lè fi ẹnu ibi tí wọ́n sọ pé ẹ̀ ṣe làákàyè, ẹ̀ ní làákàyè nìyẹn o. Ẹ má bínú sí mi, mo sọ̀rọ̀ débẹ̀ ní eléyìí ò ṣe èbú. Ẹ ní làákàyè, ẹ lè ṣe kíni, ẹ lè fi ẹnu àbùkù, ẹ lè fi sọ̀rọ̀ sí Ìbàdàn, ṣùgbọ́n ẹ lè fẹnu àbùkù yẹn, ẹ lè fi máa sọ̀rọ̀ sọ́ọ̀ni, ẹ lè fi máa sọ̀rọ̀ sílé Ifẹ̀. Àá, kí ló dé? Ẹ̀yin yìí kọ́ṣá náà ni, ẹ̀yin yìí kọ́ṣá náà ni. Ẹni Sunday, ẹni bàbá Sunday Igboho, ó ju Aláàfin Ọ̀yọ́ lọ, ó ju ọba Jẹ́bà lọ, ó ju gbogbo ọba kínní lọ, pé gbogbo ẹnu lẹ fi sọ. Ẹ̀yin ò lẹ tún wá sọ pé ó tún lọ ta bàbá yín fún Ọ̀ọ̀ni. Táwa ni bàbá yín gbà tá Sunday ọmọ ẹni ló jẹ́ ńgbà yẹn, ńgbà tó ti ju Ọ̀ọ̀ni, ju Aláàfin Ọ̀yọ́ lọ. Ẹni tẹ́ ẹ̀ ń gbèjà, tẹ́ ẹ̀ ń túraká, ẹja gbèjà ìlú Ọ̀yọ́ o, ẹja gbèjà ìlú Ọ̀yọ́ o, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ó yẹ dìde, ẹ máa bú Aláàfin, ẹ máa bú Ọ̀ọ̀ni ìrìṣà, ẹ máa bú Ilé Ifẹ̀, ẹ máa bú kinní kan, ẹ máa bú kinní. Ẹnu fúnra yín lẹ tún fi yẹpẹrẹ ẹni tẹ́ ẹ tó ń jà fún ìlú tẹ́ ẹ ń jà fún yẹn. Ẹnu yín lẹ tún fi yẹpẹrẹ ẹ pé Sunday Igboho ó ju Aláàfin Ọ̀yọ́ lọ, ó ju Ọ̀ọ̀nìrìṣà lọ, ó ju gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ. Ẹ mélòó la fẹ́ sọ eléyìí fún yín? Ẹlẹ́ẹ̀kejì rèé. Èmi believe pé nínú fídíò mi àkọ́kọ́ tí mo ti kọ́kọ́ lò yẹn, èmi believe pé ó yẹ kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ pé, ah, ṣé eléyìí àṣìsọ leléyìí ni àbí kí ló ń ṣẹlẹ̀? Kẹ́ ẹ pera yín jòkó pé no, gbogbo kinní wọ̀nyí gbọ́dọ̀ lọ. Ẹ tún jáde again, ẹ tún wá tún sọ again pé ẹ ó lọ ta ó lọ ta ó lọ ta ó lọ ta Aláàfin Ọ̀yọ́ fún Ọ̀ọ̀nìrìṣà. Ẹ lè fẹnu àbùkù sọ̀rọ̀ Ìbàdàn, ṣùgbọ́n ẹ lè fẹ́ ọ̀rọ̀ àbùkù sọ ọ̀rọ̀ Ilé Ifẹ̀. Ṣé ti rí pé ọ̀rọ̀ yìí ò ṣe, ẹ rí pé ẹ ṣe làákàyè bẹ́yẹn bẹ́yẹn? Because èmi believe pé gbogbo àwọn amọ̀pá àpé àkọ́ṣẹ́ yìí bí kankan, èmi àròlé òkọ ìjàngbara lèmi ń jà. A máa sọ míì ńgbà míì alágbára, a máa sọ míì ńgbà míì a ṣe àwọn onílẹ̀ náà ló ń dúró tì wá. Àkọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ń bì kankan. Ìran wa ìlà kò dìde pé ká jà ká gbà kúrò lóko ẹrú. Ẹ́ àwa believe pé ẹ̀yin tẹ́ jágbàlagbà, ọ̀rọ̀ tó bá máa jáde lẹ́nu yín gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ gidi tó máa mú àlàáfíà bá ilẹ̀ wa, ṣùgbọ́n ẹ̀yin ò lẹ tún da ogun sílẹ̀. Ààrẹ Almoruf, màá fẹ́ kẹ́ ẹ lọ jáwọ́ o, ẹ lọ jáwọ́, torí pé ohun tẹ́ ẹ̀ ń dálẹ̀, ẹ lè dá parí ẹ̀. Ogun tẹ́ fẹ́ dálẹ̀ yẹn, ẹ lè dá parí ẹ̀, ẹ lè dá parí ẹ̀ rárá. Kódà ẹ̀yin gan, tó bá tásìkò yẹn, ẹ ní lè gbójú jáde lórí social media mọ́. Nígbà tẹ́ ẹ̀ ń pè é lẹ̀, tá à ń gbìyànjú pé ká paná ẹ̀, ká paná ẹ̀, ká paná ẹ̀, tẹ́ ẹ̀ sì ń rúgbó sí, tẹ́ ẹ̀ ń rúgbó sí yẹn, tó bá délẹ̀, ẹ̀ ní lè jẹ́ tán. Gbogbo ìlú tẹ́ ẹ̀ ń dojú ìjà kọ yẹn, gbogbo wọn ló wà lẹ́yìn Ilé Ifẹ̀. Tí gbogbo ẹ̀ bá wá dìde sọ́yọ́, ṣé Ọ̀yọ́ lè ó lè dá gbẹ́rù yẹn sórí ni? Kẹtẹ sọ pé lágbára kẹ lágbára bí àròdì, àbí ṣé ó ju Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ gbójúlé? Àìmọye igba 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 Ààrẹ Ọ̀nà Kakanfò ń bẹ nílẹ̀ Yorùbá tí wọ́n pariwo. So brother mi, màá fẹ́ kẹ́ lọ sinmi agbájá, kẹ́ lọ sinmi agbájá. Ẹ má gbà pé bóyá ẹ̀yin nìkan lẹ mọ̀rọ̀ sọ. Ó ti yé. Ẹ má believe pé ẹ̀yin nìkan lẹ lè sọ̀rọ̀, ẹ ti good lọ́rọ̀. No, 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 no. Ẹ lọ gbé yẹn. Ẹ má dàgbà pé báyà ń bẹ̀rù ẹ, à á ṣe kinní kan, à á ṣe gbá àṣàwò. No, n táwa ń kó jọ fún ìjàngbara ilẹ̀ Yorùbá ni, kì í ṣe láti kọjú ìjà síra wa.
Àwọn àgbààgbà dẹ̀ ń gbìyànjú láti make sure pé àlàáfíà jọba, ká lè ráyè fèsì nǹkan tó ń bá wa jà. Ẹ̀yin dẹ̀ tún jókòó síbẹ̀ yẹn, ẹ̀rí ti Fúlàní, ẹ̀rí ti Fúlàní tó ń pawọ́, ẹ̀rí rò, ẹ̀dẹ̀ tó ń dógun míì sílẹ̀ lójoojúmọ́. Kí ló dé? Kí ni Sunday, kí ni bàbá wa Sunday Igboho gbà lọ́wọ́ yín gan? Ó ti ṣe Yorùbá Nation kan tó ṣe kíní kan, ṣe ìyẹn wá ní nǹkan Yorùbá Nation tẹ́ ti ṣe, kí ni, kí ló dà fún yín? Kí lẹ mú? Kí ló jẹ́ nǹkan? Ṣebí òun lẹ tún padà ń dàrú, tẹ̀ ń dá ogun ilẹ̀ yìí. Ààrẹ Admoruf, máa fẹ́ kẹ́ ẹ lọ gba ìkìlọ̀, torí mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣètò lọ́jọ́ yẹn, àwọn èèyàn ń pè yín, wọ́n ń wọ̀nù yín kó tó di pé ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní respect olóyè. Mo rí bẹ́ẹ̀ ṣe disrespect ẹ. Ẹ má even bẹ́ẹ̀ ju olóyè lọ, ẹ kẹ́ ẹ fi 20 ọdún tí mo rẹ̀ pé kò lè rí bẹ́ẹ̀, kẹ́ ẹ fi ju olóyè lọ. Olóyè ní gbogbo àwa ọmọ kóòtù òjíire gbà gẹ́gẹ́ bí aṣáájú ń sìn, kì í ṣe bí bàbá ò, torí a ní bàbá tó lóyè náà dẹ̀ ń tẹríba fún wọn, bí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àti gbogbo ọba aládé ilẹ̀ kóòtù òjíire. Ẹni pé tí olóyè bá dọ̀dọ̀ ọba, ó máa ń dọ̀bálẹ̀ tán ni. Olóyè máa ń dọ̀bálẹ̀ tán ni, kò ní ìgbéraga, gẹ́gẹ́ bí gbogbo àwọn ọmọ kóòtù òjíire ṣe ń gbé yẹn pé, ah, bàbá wa rèé, ọba kan rèé, ẹ̀kíní kan rèé. Oríṣiríṣi ohun là ń sọ la fi ń pọ́n arákùnrin yẹn lé, torí pé kí ni, òun nìkan lẹni ṣoṣo tá a rí tó dìde láti gbèjà wa, láti jà fún wa, láti gbà wá kúrò lóko ẹrú lọ́wọ́ Fúlàní. Bàbá yìí bọ̀wọ̀ fún gbogbo ọba aládé ilẹ̀ kóòtù òjíire. Bó bá ṣe wá ń sọ yẹn, bàbá yìí tẹríba, ó ní ìtẹríba. Ó dẹ̀ dórí péjì, ó dẹ̀ bẹ̀ sí ń yẹ, ó bẹ̀ sí ń yẹpẹrẹ di, ó bẹ̀ sí ń yẹpẹrẹ di same máa yẹn tí gbogbo èèyàn ń pọ́nlé. Àwọn bàbá tó ju bàbá, má jẹ́ ń lo, mi fẹ́ lo language tí ò dáa, torí mo fẹ́ correct ẹ ni, mo fẹ́ correct ẹ. So kémi náà má lọ máa lo language tí ò dáa, kó má dẹ̀ pé báyà mò ń pé mò ń bá ẹ fi gagbága jọ ń jà. No, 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 mi ò bá ẹ jà o, Ààrẹ Admoruf, mi ò bá ẹ jà, but I need to correct you. The same man yẹn, òun ló gbé jókòó sórí péjì ẹ tó sọ pé ṣọmọ àlè, ṣọmọ àlè ní Sunday ni, ṣọmọ àlè ní Sunday ni, ṣọmọ àlè ní Sunday ni, tó lọ ta bàbá ẹ̀, tó lọ tà fún Aláàfin Ọ̀yọ́. But Sunday yẹn ló sọ pé ó ju Aláàfin Ọ̀yọ́ ọ̀hún, Aláàfin Ọ̀yọ́ ẹ̀ yẹn tó ló jù lọ. Ẹjá máa ṣe, ẹjá máa ronú ká tó gbé tò jáde. Any program tó bá fẹ́ ṣe, Ààrẹ Admoruf, máa fẹ́ kó o jòkó, kó o máa ronú kó tó di pé o ṣẹ̀ jáde. Lọ máa wo àwọn fídíò tó ti ṣe sẹ́yìn, ṣó o ti ṣì sọ tẹ́lẹ̀ kó tó di pé o ṣẹ̀ fẹ́ tú ọ̀rọ̀? Kí ni, kí ló ń ṣẹlẹ̀ gan? Olóyè Ìgbòho tí gbogbo àgbáyé tá a rí nìrí pé ní gbogbo àtọjú ń pọ́n wa ní ilẹ̀ kóòtù òjìrè, òun ló dìde. Ọba aládé míì, bàbá yẹn dìdí nǹkan olóyè ni. Olóyè ìgbà wo ló ń bọ̀? Olóyè ìgbà wo ló ń bọ̀? Ẹni àyẹ́sí, ó dẹ̀ gbé sórí péjì ẹbẹ́ yẹn lẹ́ni tó ti pọ́n lépo ju ọba tó ń jà fún tó ló jù lọ. Ó dẹ̀ ń yẹpẹrẹ ẹ̀. Ṣọ́mọ àlè ní Sunday ni? Ṣé ó lọ ń ta bàbá ẹ̀ fún kinní kan? Ó lọ ṣe kinní kan? Ó ní làákàyè o, Ààrẹ Admoruf, ó ní làákàyè. Kórí ó tóbi ràgàjì ràgàjì kọ́ ni làákàyè o. Ó ṣe làákàyè rárá, ó ṣe làákàyè. Orí yẹn kò tóbi ni, ó kò sí làákàyè ńbẹ. Má bínú sí mi tí bá já ẹ ní kékeré yẹn, kó lè mọ̀ kó tó ṣe ni. Èèyàn ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn àgbààgbà ti dìde láti parí ìjà tó wà ńlẹ̀. Àwọn àgbààgbà ti dìde pé ilẹ̀ kóòtù òjìrì ò gbọ́dọ̀ dàrú. Ìwọ dẹ̀ jáde, ó dẹ̀ ń sọ ògúlùtù, òun sọ òkò, òun sọ gbogbo ẹ̀lú kí gbogbo ẹ̀ lè bàjẹ́. Tó bá bàjẹ́ tó, ṣe ìwọ lè ríbi dé sí ìlú Ọ̀yọ́ ẹ? Ìlú Ọ̀yọ́ ẹ yẹn, ṣé o lè ríbi dé sí? Ṣé o lè dé síbẹ̀? Ṣé o tiẹ̀ nílé lọ́yọ̀ọ́ ngan tí iṣẹ́ kò ló kọ́lé sí? Torí inú púpọ̀ nù yín náà tẹ rí bẹ́ẹ̀ yẹn, òun fẹ́ dé sílé ọ̀hún. Àjò ibi tẹ́ ẹ sọ pé kíní ibẹ̀ lẹ́ ń kọ́lé sí, ẹ̀ lè kọ́lé sí ìlú nǹkan fún ara ẹ̀. Ààrẹ Admọ̀rú, tó wáyé pé onílé nílùú Ọ̀yọ́, dákun, screenshot ẹ̀ kó gbé sí, kó jẹ́ kí gbogbo wa ó rí, kó jẹ́ kí gbogbo wa ó rí. Adẹ̀ mo jáde, mo ṣètò, mo ṣe everything, ẹja paná kínní, ó dẹ̀ tún jáde, ó tún lè fùrù kọ̀kọ̀, òun pe olóyè pé ọ̀ṣọ́ ọmọ àlè lólóyè ni, ṣọ ọmọ àlè ni kó máa lọ ta bàbá ẹ̀ fún kínní. Àà, kí ló dé? Kó o fi 50 years ju olóyè ọmọ Adéyẹmọ, kí olóyè ọmọ Adéyẹmọ wà kó jẹ́ bí 15 years ni. Ó ti jù ẹ́ lọ, ó ti jù ẹ́ lọ. Tó bá jẹ́ pé ìlara ni, lọ gbé ìlara dànù, lọ ju ìlara sígbó. Ó dẹ̀ ń gbìyànjú lójú ara ẹ̀ pé òun yẹpẹrẹ ẹ̀.
Sunday yẹn, Sunday yẹn, Sunday yẹn ṣe máa lè ní jẹ́ kíní kan ẹ lọ ta bàbá ẹ̀ sí kíní kan. Ó fẹ́ gbàdé. Ṣé ààtó láti sọ pé a fẹ́ béèrè adé ńgbà tó sọ pé ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó ju Aláàfin Ọ̀yọ́ lọ? Ṣe làákàyè o, Ààrẹ Almaroof, ṣe làákàyè, ṣe làákàyè dáadáa, ṣe làákàyè dáadáa. Àwọn bàbá wa fẹ́ parí ìjà tó wà ńlẹ̀ ni, wọn ò fẹ́ kó máa rúgbó sí. Jẹ́ ká làáfíà, jẹ́ kó jọba.